Yà, a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa gbogbo nílé, gbogbo ẹ̀yin ọmọ àjọ wa, mo kí yín o. Ṣé àlàáfíà ni gbogbo yín wà? Mo mọ̀ pé àlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà ní ààyè. Tó bá rí bẹ́ẹ̀, ògo ni fún Olúwa lókè ọ̀run. Ẹ wo ohun tí ẹ̀ ń wò lójú agbóhùnmáwòrán yín yìí, ohun tí ẹ̀ ń wò lójú fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Ẹ rí nǹkan tí wọ́n kọ síbẹ̀. Ayédàtiwa. Ẹ wo law tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pass, Ondo State Governor. Ìwọ tí o ní ọwọ́ ní orí bọ́n ṣe ń jíyàn gbé nínú Ondo State, ẹnikẹ́ni tí ọwọ́ bá bá, tí wọ́n bá mú, ikú ní èrè ẹ̀ṣẹ̀. Ikú òun ní èrè ẹ̀ṣẹ̀. Ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀, tí ó ní ọwọ́ bọ́n ṣe ń jíyàn gbé nínú ìlú àbí níbikíbi nínú Ondo State, ikú ní èrè ẹ̀ṣẹ̀. Ṣé mọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ ní láìpẹ́ yìí tí wọ́n mú àbúrò wa kan tí wọ́n sọ pé ó ní ọwọ́ tó dẹ̀ jẹ́wọ́, wọ́n ló confess. According to the news tí a rí, wọ́n ti ló mú wọn lọ sí àpò nínú. Tí ẹ bá rántí, tí ẹ bá gbàgbé, tí ẹ bá gbàgbé, tí ẹ bá rántí, brother wa Sunday, ṣe rántí, ó jẹ́ ohun tó bà mí nínú jẹ́ nígbà tí mo gbọ́. Ìgbà tí mo gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, mo gbé ìgbésẹ̀ láti ẹ̀ ti wo ìrànlọ́wọ́ ta lè ṣe fún un. Àṣé ó lọ́wọ́ ń bẹ̀ lóòótọ́. So, ẹ̀yin tí ẹ bá kù, tí a bá ní ẹnì kankan tó kù tó sì ń ṣerú àwọn nǹkan báyìí, fídíò yìí ìwọ ló wà fún. Mo fẹ́ kó tẹ́tí ẹ kó gbọ́ mi dáadáa. Mo fẹ́ kó tẹ́tí ẹ kó gbọ́ mi dáadáa. Ìlú Àjọwá ń gbòòrò sí, ó ń lọ síwájú, ó ń tẹ̀síwájú ní ojoojúmọ́. Àwọn kùdẹ̀kùdẹ̀ wọ̀nyí a fẹ́ máa mú wọn kúrò lọ́nà. Ìlú tí ò sí òfin ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Ẹnikẹ́ni tọ́wọ́ bá mú tó hùwàkíwà. Àwọn agbófinró wà káàkiri o. Àwọn police wà káàkiri, àwọn tí wọn kì í wọ aṣọ, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹni tọ́wọ́ bá mú tí ó ní ọwọ́ ní ajínigbé, ikú ní èrè ẹ̀ṣẹ̀ o. Kéku ilé gbọ́ kó sọ fún toko. Kéku ilé gbọ́ kó sọ fún toko. Ẹ sọ fún àwọn tí ò gbọ́. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tí ẹ bá ń wò wá, ẹ fa àwọn ọmọ yín létí. Kí wọ́n yé kẹ́gbẹ́kẹ́gbẹ́, kí wọ́n má lọ bá àwọn tí á kó bá wọn rìn. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè lọ rí àkóbá he. Kẹ́ má bàa rí àkóbá he. Ẹ fi ọwọ́ yín síbi tọ́wọ́ ń gbé. Ẹni tí ọwọ́ bá mú, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Death penalty. Death penalty. Ẹni tí ọwọ́ bá mú tó bá ní ọwọ́ ní bọ́n ṣe ń kidnap nínú Ondo State, ikú ni èrè ẹ̀ṣẹ̀, wọ́n máa lọ yẹgi fún ni. Wọ́n á lọ yẹgi fún. Now, mo fẹ́ kí ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn wá yìí. Ẹ wo itú tí àwọn Fúlàní ń pa, àwọn tó ń ṣe bólà, àwọn ọmọ Hausa, Fúlàní Hausa, whatever. Ẹ wo itú tí wọ́n ń pa nínú ìlú. Ẹ wo tán ti kọ́lé tán, wọ́n mú gbogbo roof ilé wọn yọ. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wo fọ́nrán yìí. Ó yá, ẹ nìṣó síbẹ̀.
Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́ o. Ẹní ní ọjọ́ 16 oṣù kẹfà 2025. Àárọ̀ yìí la kófìrí àwọn bólà tó jẹ́ àwọn àbókí tó jẹ́ wípé wọ́n dẹ̀ gun roof tó lọ ń ká páànù òrùlé, tó dẹ̀ ń gé àwọn roof yẹn, tó ń gé kéékèèké, tó ń squeeze ẹ̀, tó ń ṣe papọ̀, tó ń kó sínú inú àpò láti lọ tà. Ṣùgbọ́n nǹkan tó kàn dùn wá díẹ̀ ni pé a rí ẹnikẹ́ni mú nínú wọn tó fi sá wọnú pápá. So roof yẹn ni mò ń show báyìí fún yín, fún gbogbo ilé. A mọ̀ ìgbà tá a máa ṣe eléyìí dà o. Ilé kan náà leléyìí náà. Wọ́n ti ká gbogbo yẹn tán pátápátá. Ilé tẹ́ ń wò yìí tí mo padà ń show lẹ́lẹ́kejì yìí, tòsí ara ilé ẹ̀gbẹ́ wọn, ẹ̀gbẹ́ méjì lọ́jọ́ wà, tòsí ara lọ́jọ́ wà. Débi pé Ilé tí mo wá padà tún show yín tó jẹ́ pé ẹ rí páànù kankan, ẹ rí aluminium kankan lórí ẹ̀ yìí. Cream colour òun ni aluminium tó kàn sórí eléyìí. Nílùú olóyè ni o. Ìlú olóyè ní ilé méjèèjì wà o ní Áfríkà. Ilé tí mo ń show fún yìí, wọ́n ti ṣe tiles ẹ̀, wọ́n ti rẹ́, kódà wọ́n ti paint ẹ̀, ilẹ̀kùn ti wà ń bẹ̀, burglary ti wà ń bẹ̀. Débi pé kọ́n dẹ̀ kó wá ni, ẹ jẹ́ ń súnmọ́ bẹ́ẹ̀ kẹ́ lè rí dáadáa. Kẹ́ni yẹn kó kàn kó wá ni. Wọ́n dẹ̀ sọ ilé yẹn, wọ́n sọ di oníhòhò. Wọ́n tú àṣírí ilé yẹn, wọ́n tú síta. Ẹ ṣáà ti rí, ẹ ṣáà ti rí tiles. Wọ́n ti paint ẹ̀ o. Wọ́n ti ṣe ceiling abẹ́ o. Ẹ ṣáà ti rí ceiling abẹ́. Wọ́n ti kọ́ kẹ́ni yẹn kó kó wá. Kó tó di pé wọ́n dẹ̀ tó wá yọ roofing. Wọ́n yọ aluminium, wọ́n yọ burglary, gbogbo àlàáfíà ilé wọn yọ. Kò sí àwọn méjì tó ń ṣe o, àwọn bólà ni o. Àwọn àbókí tó ń lu gbangba gbangba káàkiri ni o. So tó bá wá sí àǹfààní eléyìí mọ́, kí ni nǹkan tó wá kù tó lè wá lè tún ṣe o? Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká máa gbàrò o. Kéèyàn fi owó iyebíye fi ṣe ilé, kó jẹ́ pé àwọn àbókí, àwọn ọ̀tọ̀ wá rìn wá ló máa máa yọ wá lẹ́nu, ló máa máa yọ wá lẹ́nu, tó máa sọ iṣẹ́ tó ṣe tẹ́lẹ̀lẹ́ni ṣe láàárọ̀ ọjọ́ tó dẹ̀ báyé ẹ̀ jẹ́ báyìí. So bó ṣe nǹkan táwa ta rí ní àárín yẹn nìyẹn o. Kọ́lọ́run kó gbàdúrà gbogbo wa o. So àwọn aluminium tó yọ yẹn náà lélẹ́yìí o. Ẹ ṣáà ti rí tó dùn wá pé ààrẹ anybody mọ́ mú. Aluminium ló wà nínú ẹ̀ o. Ló wà lẹ́lẹ̀, ṣe bó ṣe squeeze ẹ̀. Àwọn ilé tó ìka sílẹ̀ lélẹ́yìí o. Owó bówó lélẹ́yìí o. Ẹ ti rí. Ẹ ti rí owó bówó lélẹ́yìí o. Ẹ ti rí. Àdúrà wa gbà o. Ẹ má jẹ́ ká san sí péye o. Á dára fún wa o.
Ẹ̀yin náà ẹ rí, ṣé ẹ rí itú tí wọ́n ń pa? Ẹ rí itú tí àwọn tí wọ́n ní ká máa gbé papọ̀ ń pa. A ti sọ pé kò lè, ìkòkò lè gbomi kó gbẹ̀yìn. We don't want Fulani. I will continue to say it. Ẹni tí ọ̀rọ̀ mi tó bá ń ta létí kó ta létí. We don't want Fulani. Ẹni tí ò bá ti jẹ́ pé ẹ̀jẹ̀ Fulani ó mix mọ́ ẹ̀jẹ̀ ẹ̀. We don't want Fulani. Kò sí èrè, kò sí àǹfààní tí Fulani ń ṣe fún wa. Ṣé rí ilé táwọn èèyàn ti kọ́? Wọ́n, according to nǹkan tí arákùnrin yẹn sọ, wọ́n ní ẹni tó ní ilé yẹn tẹ̀ tí ń fẹ́ kó wá sílé, ilé tí wọ́n ti ṣe tiles sí. Wọ́n yọ gbogbo burglary, wọ́n yọ gbogbo aluminium, wọ́n ti lọ ń yọ roof ilé, gbogbo ẹ̀ ni wọ́n ti yọ, wọ́n ti ká, wọ́n ti fẹ́ lọ tà á. Torí pé èèyàn kò síbi tí a ti rí, kò síbi tí kí ń rí àwọn tá lọ kọ́lé sínú igbó. Ìlú ń gbòòrò sí, before kẹ́ tó mọ̀, wọ́n á ti kọ́lé dé bẹ̀, gbogbo bẹ̀ náà á di ìgboro. Wọ́n á sọ ìgbẹ́ dàgbòrò. Mo rántí ìgbà tí bàbá wa kan máa dá orúkọ ẹ̀ sìn. Ẹni tó bá mọ ẹni tó ń pè ní Àjí Parasa, Àjí. Nígbà tó ń lọ kọ́lé sí ọ̀nà Gúlúgú lọ́hùn lẹ́yìn LA nínú nínú lọ́hùn, kò sí ilé kankan lágbègbè yẹn. A lọ máa ń kí wọn gbà yẹn. Kò sí ilé kankan lágbègbè yẹn gbà yẹn. Gbogbo bẹ́ẹ̀ ń sìn ti di ilé. Àbí ìkejì wọn, Bọ̀dá Àjàyí, nígbà táwọn náà lọ kọ́lé síbi tó ń kọ́lé sí nígbà yẹn. Ọkọ àǹtí mi, kò sí ilé ńbẹ̀ yẹn nígbà yẹn. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ẹ wá, ẹni, wọ́n wá kọ́lé yẹn tán, àbí àrí báwọn èèyàn ṣe ń kọ́lé káàkiri lájọ wá ń sìn. A lọ kọ́ gbogbo inú igbó ẹ̀ náà ti kọ́lé sí. Ẹ kọ́lé tán, èèyàn á ti náwó tán, ẹnìkan wá dé bẹ̀, á lọ yọ gbogbo páànù ẹ̀. Ẹni tó bá rí, ẹni tó bá ní ilé yẹn gan tiẹ̀, ó lè collapse. Unexpected. Ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa share ètò yẹn lóní ráńpẹ́. Ó ṣe ń ṣe kí ẹ rí wa lórí live lénìí or ọ̀la. Mo kí wa. Èmi ọmọ yín náà ni o. Orúkọ mi ò tí ì yí padà. Emmanuel tẹ mọ̀ mí mọ́ ẹ̀ náà ni. Ọmọ Oṣó, original ọmọ Oṣó. Yes, kì í ṣe, wọ́n fi orí wa sọlẹ̀ sí ìlú Oṣó ni. Tí gbogbo ara mi, ọmọ Oṣó ni mí. Mo kí wa. Ẹ bá wa share. Àmúwá lóní ráńpẹ́ fún yín. Kẹ́ fetí bá, kẹ́ fojú bá. Ẹ drop comment yín. Ẹ máa share program wa tẹ bá ń wò wá. À ń wò ẹ ń share. Kó lè ṣe àǹfààní fún àwọn míì náà ni. Ọ̀rọ̀ tá à ń sọ tó bá ń dùn mọ́ yín, bẹ́ẹ̀ ṣe ń drop comment yín, Ẹ máa bá wa share, ẹ kọ share sórí platform, ẹ share fáwọn míì náà káwọn náà gbọ́. A ti máa padà wá. Ẹ ṣeun gan.